Tètè sọ wípé eléyìí òfò ọjọ́ kejì ọjà Kọ́lá Olóòtú, ó ti mọ̀fọ́ òfò ọjọ́ kejì ọjà, fi Sunday Igboho lẹ̀. Ẹ́ o láṣọ tó dáa nínú lẹ́tọ̀ lè fàya. Bàbá Kọ́lá Olóòtú, o ní aṣọ tó dáa tó rẹwà tí fashion designer bẹ́ẹ̀ gbẹ́ tó mú yes tó lè fàya, o lè rí tí Ìgbòho ya. Ìka ènìyàn, ìka àgbáyà.
Mo yà àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó gbé tó bá tí mo dìde làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá a lè jọ lọ, tá a lè lọ rí, tá a bọ̀ rí, tá a làbí ọ̀rẹ́ wa ń Kwara.
Sọ pé so tí Lady K, ọ̀kan lára àwọn abẹ́sẹ̀káwọ́ olóyè Sunday Igbòho, ó bẹ̀rẹ̀ sí láálí olóyè Kọ́lá Olóòtú lórí ẹ̀rọ ayélujára. Kò fẹ́ẹ̀ sí ọ̀rọ̀ tí kò pe olóyè Kọ́lá Olóòtú tán. Ó níkà, ọ̀bàyéjẹ́, àgbàyà, pààyàn-pààyàn, ẹni bí ni olóyè Kọ́lá Olóòtú lórí interview tí wọ́n ṣe fún olóyè Sunday Igbòho yẹn. Wọ́n á fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bí Lady K, ọ̀rọ̀ tó sọ, ohun tó wí nípa interview tí olóyè Mọ́gàjí Kọ́lá Olóòtú tó ṣe fún olóyè Sunday Igbòho lórí ìṣẹ̀lẹ̀ Òkè Ọdẹ nípínlẹ̀ Kwara.
Kọ́lá Olóòtú, ó ti mọ̀fọ́ òfò ọjọ́ kejì ọjà, fi Sunday Igboho lẹ̀. Ẹ́ o láṣọ tó dáa nínú lẹ́tọ̀ lè fàya. Bàbá Kọ́lá Olóòtú, o ní aṣọ tó dáa tó rẹwà tí fashion designer bẹ́ẹ̀ gbẹ́ tó mú yes tó lè fàya, o lè rí tí Ìgbòho ya. Ìka ènìyàn, ìka àgbáyà.
Mo yà àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó gbé tó bá tí mo dìde làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá a lè jọ lọ, tá a lè lọ rí, tá a bọ̀ rí, tá a làbí ọ̀rẹ́ wa ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ehoro òsín lé. Ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ àyẹn. Àbà àwọn tí wọ́n lọ tó àwọn fún ọláyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sójà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS mi. Àbà.
Fúlàní ti póríṣi méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yóò kọ́ là ń sọ pa wọn.
Ẹ máa gbọ́ bí tá a ṣe ń lọ ibi tí bàbá yìí
Tí ẹ wo iye mi tó ti padà.
Ṣé ní tí bàbá yìí bá ti fẹ́ ṣiṣẹ́ bí wọn bẹ́ẹ̀ yẹn, tó ti fẹ́ mú pásì burúkú yẹn sílẹ̀, wọ́n á wá kọ́kọ́ pẹ̀gbẹ́, wọ́n á pẹ̀gbẹ́. Bàbá yìí ṣe mọ ibi tó ń lọ, ẹ máa gbọ́ ibi tó ń lọ, a máa débẹ̀. Bàbá yìí á wá kọ́kọ́ lọ báyìí, á lọ báyìí, á lọ báyìí. Ẹ mọ ejò burúkú, ejò burúkú, ejò tí ò láàánú, tó máa ń ṣe báyìí, tó máa ń ṣe báyìí, tó máa ń fò yẹn, òun ni bàbá Kọ́lá Elétù, ejò burúkú. Wọ́n kọ́kọ́ lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Ẹ̀ẹ̀kan náà báyìí, akọ̀ mórí wọlé ní ṣíkí, akọ̀ ṣiṣẹ́ bí ẹni, akọ̀ ju pásì sílẹ̀, á wá repeat pásì yẹn bí ẹ̀ẹ̀mejì. Repeat yẹn túbọ̀ sí pé ẹ̀ nǹkan tẹ́ fẹ́ ni mo ti bá yín gbé síta yìí o, nǹkan tẹ́ fẹ́ ni mo bá yín gbé síta yìí o. Bàbá Kọ́lá Olóòtú, ẹni bá dárí sapá pápá, mo bá dárí sọ̀rọ̀ kò sọ́dọ̀ ọmọdé yẹn mọ́, ìrókò á kú ẹ́. Ẹ̀jẹ̀ gbogbo àwọn aláìṣẹ̀ tó ti sùn nílùú Nàìjíríà á kẹ̀yìn sí ẹ, àgbẹ̀ ẹlẹ́jẹ̀ àgbẹ̀ lómi ara tó bá fi Sunday Igboho sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, I know what I'm saying. Ẹ jí, ẹ má sùn. Enough of interview wèrè. À ń gbọ́.
Wọ́n làwọn tó ń pa Kwara yẹn. Èmi ò mọ kẹta àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀. Tá à ń pera wa lákọni, tá à ń pera àlèsè balẹ̀ sáwó. Ó yẹ kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀.
Ẹ máa gbọ́.
Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bùrọ̀ ti dé Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nìkankan ó pè yín tẹ́ fi lọ.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ò bá sí wọ́n tẹ̀lé lórí.
Ẹni tẹ́ bẹ́ẹ̀ ṣe Ẹni bẹ́ẹ̀ ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín òun, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí nǹkan.
ìjọba kankan. ẹ gbéra lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkorò ń lu yẹn, ń ti débẹ̀. Mi ní dúró ìjọba kankan, ń débẹ̀.
Kábíyèsí. Ẹ
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni?
Pẹ̀lú yìí tí mo sọ yìí gan, àwọn ọmọ tó já ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn lẹ́yìn mi tí mo mọ̀ wọ́n free, wọ́n ti débẹ̀ báyìí.
Ẹgbọ́n tí bàbá Kọ́lá Olóòtú sọ nígbà tí Májàsọ́lá sọ pé àwọn ọmọ lẹ́yìn mi ti wà mẹ́, ó ní báyìí báyìí, ó shock ẹ̀. Ó ní ẹ̀ báyìí báyìí, abẹ́gbọ́n bẹ́yẹn dáadáa, ibẹ̀ yẹn tún kọ́ la ṣe lọ. Ẹ máa wo bó ṣe máa ta iṣẹ́ yẹn. Àní ẹ sọ bàbá yìí ló kò pàápàá yan ní ò lè pa Sunday Igboho fún wa, torí àràgbà òṣì kọ́kọ́ lẹ̀ Yorùbá kó dìde kó sọ wípé àsìkò ti tó káwọn ọmọ Yorùbá bọ́ lóko ẹrú. Àárí àgbàlagbà òṣì kọ́kọ́, ẹ̀yin àgbà òfò, àgbàdánù, àgbà rádaràdà tẹ wà Nàìjíríà yẹn, kẹ́ ẹ dìde kẹ́ sọ wípé àwọn ìlànà máa sọ wípé àwọn ọ̀dọ́ ìlọ́jọ́ ọ̀la wa, àsìkò ti tó kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọjọ́ ọ̀la yẹn sílẹ̀. Àwa gọ́ọ̀sì ẹ̀fẹ́ jókòó ká fẹ̀yìntì kọ́kàn wa kó balẹ̀. Àràgbàlagbà kankan. Bàbá yìí ṣe gbọ́ statement wípé àwọn ọmọlẹ́yìn mi ti wà bẹ̀, ó ní báyìí báyìí, ó shock ẹ̀. Bàbá Kọ́lá, wo ẹyẹlé ló sì bá yín tọ̀, àbí ẹdìyẹ lọ́dẹ̀ ń pè ló sì bá yín tọ̀, èyí tí báwọn kò jẹ́ mẹ́. Ah, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí bí mọ́lẹ̀ Yorùbá o. Iná burúkú ò ní jó wa o. Tí bá kò gbọ́ pé àwọn kọ̀ọ̀kan lọ attack máa jà, àbí wọ́n kò lọ attack àwọn ọmọlẹ́yìn ẹ̀, Bàbá Kọ́lá Olóòtú, máa ṣe ṣòwò èrè fún yín jọ yẹn. Ẹ wo, ẹlẹ́bẹ̀rẹ̀ tó yìí, ẹ béèrè pé bọ́lá ti rí ọmọ yìí. Ohun tí máa ṣe fún yín, kí nǹkan gbọ́ pé àwọn Fúlàní kò dènà dà àwọn ọmọọṣẹ́ Sunday Igboho lásán, Bàbá Kọ́lá Olóòtú, máa ṣe ṣò fún yín láàárọ̀, máa ṣe fún yín lọ́sàn-án. Mi ì lo generator ọ̀gátà ọ̀gátà sì ní WiFi mo lò, mi ò lóye tí ìsàn náà ní ìsàn lóṣù. Máa jókòó sórí màtá yé yín, máa pa business gan tí ẹni tí mo fà ìdí àti àwọn tó fẹ́ rajà. That is me. Tí bá fẹ́ ṣe nǹkan, máa ṣe, máa jẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe torí owó ọjà ni mo ṣe wá, kì í ṣe pé mo wá fi yín tajà. Ẹ kéré sẹ́yìn tí máa fi tajà, torí ẹni tó bá ti joyè apààyàn, èèyàn ò lè tara rú wọn yẹn là, èyí lè tara yín là, torí apààyàn nìyín. Ẹ̀yin lẹ jẹ́ lọ ṣẹ̀wọ̀n, èyí lè tara yín là. Èèyàn ò lè rí ire látara yín àfi bí, torí ẹni bí ni yín ti ń pọnmọ́ re léwẹ̀. Ẹni bí ni yín, ẹranko ni yín, ẹ̀kọ́ dáwọ́ èèyàn bóra ni. Ẹ gbọ́ mi, bàbá Kọ́lá Olótù, ẹranko ni yín. Gbogbo wọn olóró burúkú, nǹkan burúkú. Ẹ bá wa tẹ love like lórí ẹ TikTok. Ṣọ́tún flag TikTok ni ṣọ́tún flag. Àní bàbá yẹn ní àwọn ọmọọṣẹ́ irinṣẹ́ burúkú. Bàbá flag ṣòyí, bàbá Kọ́lá Olótù, ẹ̀rọ̀gò tìyín báyìí. Àwọn ẹrú tẹ, àwọn tẹ̀ ń ṣe ẹrú fún, ẹ ti dà wọ́n sórí social media kọ́ máa ṣiṣẹ́ fún yín. Ẹni bá ti fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, kọ́ flag ẹ̀. Ah, ìyá yìí ni máa jòkó sórí bàtà yín sí ń jókòó lé yín lórí ni. Ṣẹ́ ní ká àgbàyà nìyẹn ni. Ẹ sọra yín dàgbà òṣì. Ọ̀tọ̀ ní kọ́kọ́ máa pèèyàn ní fẹnu já wáyà, fẹnu pààyàn ní Kọ́lá Olótù, fẹnu rányàn lẹ́wọ̀n ní Kọ́lá Olótù, fẹnu síyàn lọ sínú ibojì ní Kọ́lá Olótù. Ó yá, à ń gbọ́ yín. Ṣé ibi tí bàbá yìí tó wà
Àwọn aráàlú yẹn gẹ́gẹ́ bá àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọlẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Ṣẹ́gbọ́n, ṣẹ́gbọ́n, ó tọ́ ṣúgà já. Ẹ gbọ́ statement yẹn, ó tọ́ ṣúgà já. Kí ló tán? Kí ni ṣúgà já? Àní ká ní yín, bàbá Kọ́lá Olóòtú. Tí ẹ bá ń ṣe ìkànnì, tẹ́ bá ṣe irú Fúlàní, tẹ́ bá ṣiṣẹ́ fún àwọn Fúlàní, ẹ tẹ́ wá ṣiṣẹ́ fún Tinubu o. Àwọn Fúlàní apààyàn lẹ́ ń ṣiṣẹ́ fún, ẹ ṣiṣẹ́ fún Tinubu, Fúlàní lẹ́ ń ṣiṣẹ́ fún. Bóyá ẹ pẹ̀lú àwọn tí wọ́n kó mọ́ọ̀mí yín tó kó lẹ́rú tí Fúlàní disvirgin, òun lẹ ṣe jẹ́ irinṣẹ́ tó gbásíkì tó mú yes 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 fún Fúlàní. Mo béèrè ní, mi ìbú yín o, mi ìbú yín o, mi ò bú yín o. Mo kàn sọ ni o pé bóyá mọ́ọ̀mí yín ẹ ọ pẹ̀lú àwọn tí Fúlàní kó lẹ́rú, Fúlàní ló gbàbá léde wọn, òun lẹ ṣe good pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe fún Fúlàní. Kí ni ṣúgà já? Nígbà tí ẹ gbọ́ pé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, èèyàn wá lòun ti rán àwọn èèyàn lọ síbẹ̀ for security purpose láti lọ gba àwọn èèyàn. Ṣé kò yẹ kẹ́ ẹ ṣe sọ pé tó adúpẹ́ fọlọ́run? Ṣé kò yẹ kí ọ̀rọ̀ ire kó ti ẹnu yín jáde? The only thing tó lè tẹnu yín jáde níbẹ̀ yẹn ni wípé ṣúgà ajá. Kí ni ṣúgà ajá? Ó jẹ́ bí gàrí Ìjẹ̀bú. Ṣó jẹ́ bí gàrí Ìjẹ̀bú àbó jẹ́ bí tí olókùn olówó fa kànga? Apààyàn ní yín jọ kẹ́kọ̀ọ́ ṣì dànù.
Àwọn Ọlọ́run, mo bẹ̀ ọ́ o, tó bá jẹ́ pé tí wọ́n máa fi dàgbà dé irú ibi tí bàbá yìí dàgbà dé, èmi náà máa ṣiṣẹ́ bíi tí bàbá yìí. Má jẹ́ dé irú stage wọn tó wà fi tètè fà mí sọ́dọ̀. Ká kú lọ́mọdé kó yẹ ẹni ó sọ̀jú ká dàgbà kára rẹ̀, ká wá máa ṣorí burúkú, ká wá joyè irinṣẹ́ burúkú sínú ayé, ká máa ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nítorí owó àbí torí ipò. Ẹ fẹ́ jọba àbí governor lẹ fẹ́ jẹ? Ẹ fẹ́ jẹ mọ́gàjì Ìbàdàn, ẹ lè rí jẹ tẹ́ ẹ fi kú. Wọn lè pín mọ́gàjì Ìbàdàn kó kàn yín, wọn lè pín oyè Olúbàdàn kó kàn yín, kó lè kàn yín tẹ́ ẹ fi kú, torí pé kí ni? Ẹ ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, àfi tẹ́ bá túbá. À ń gbọ́, ta ló ń pè mí?
Fọwọ́sowọ́pọ̀.
Wanted.
Wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi.
Ẹ máa gbọ́ o.
Èmi tí mo dábòrò wọn gan kàn wọn là ń bẹ̀. Wọ́n gba yóò dẹ̀ rí pé mo ti débẹ̀. Èmi ò dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sá yọ wanted kúrò lórí mi. Kọ́wọ́ bóyá ń lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gún bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Ẹ kìí ṣe ọ̀dọ́ yìí mò ń gbà wálé.
Ṣé ti gbọ́ bàbá ìkà? Ọmọ Yorùbá, mo jánà àbí mi ò jánà? Ṣé kí ìjọba Nàìjíríà àtàwọn Fúlàní tó gbéṣẹ́ fún bàbá Kọ́lá Olótù, ṣé kọ́ lè lọ mount kámẹ́rà sí gbogbo ọ̀nà tó wọ Nàìjíríà báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Bá ṣe sùn ní 2021 rèé o, bá ṣe sùn 2021 rèé o. Ẹ wo bí bàbá yìí ṣe finger Sunday Igboho, bí bàbá yìí ṣe fi ọ̀rọ̀ wá máa lẹ́nu wò, wá máa lẹ́nu wò pé ẹ lọ gbé wanted sórí orúkọ yín. Ṣé bàbá Kọ́lá Olóòtú fẹ́ sọ wípé àwọn ò mọ̀ pé wọ́n gbé wanted sórí orúkọ Sunday Igboho? Ẹ̀yin èèyàn, ẹ dá mi lóhùn o. Ẹ jẹ́ kí a jọ máa communicate. Comment yẹn la jọ fi ń communicate. Ṣé bàbá Kọ́lá Olóòtú fẹ́ sọ wípé àwọn ò mọ̀ wípé wọ́n gbé wanted sórí orúkọ Sunday Igboho? Ibi tẹ́ máa ti mọ̀ pé bàbá yìí ní mission, bàbá yìí rí yẹ, bàbá yìí tún ti ta Sunday Igboho lẹ́ẹ̀kejì. Bàbá yìí, Judas Iscariot, ọ̀dàlẹ̀ òun ni bàbá yìí. Bàbá yìí tún ti ta Sunday Igboho lẹ́ẹ̀kejì. Gbogbo ayé, àfiwọ́ tó bá ṣe ọmọ Nàìjíríà ló mọ̀ wípé wanted wà lórí orúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ọmọ Nàìjíríà ló mọ̀ wípé passport mine títí dórí títí màmá wọn. Tí ẹ bá mọ̀, èmi ti sọ lórí ètò, ó wà lọ́dọ̀ àwọn DSS. Kọ́ lọ́ bá wa fọ̀hún kẹ́ màmá olóyè Sunday Igboho. Passport a lot of people òun ni wọ́n kó. Ká ní èmi gan mú passport mi dání lọ sí ilé olóyè ni, wọ́n máa gba passport mi sàbújá dì sí i. Gbogbo àwọn tí DSS dẹ̀ kó passport wọn ni wọ́n gbé kinní lé wọn lórí ní Nàìjíríà pé wọn ò gbọdọ̀ renew passport fún wọn mọ́. Táwọn ẹni ẹlẹ́ni bá ti lè lọ sẹ́wé passport office báyìí pé ó fẹ́ ṣe passport báyìí, tó bá ti lè kó finger sí báyìí, ó máa gbé signal DSS wá ní parapara pé Nigeria government ni wọn ò gbọdọ̀ ṣe passport fún wọn. Ṣé bàbá Kọ́lá Olóòtú ò wá mọ gbogbo kínní tí bàbá Kọ́lá Olóòtú, nítorí pé wọ́n fẹ́ ti ọ̀rọ̀ bọ Sunday Igboho lẹ́nu, wọ́n fẹ́ kí àwọn ẹni bí ìka apààyàn tí wọ́n fẹ́ ta máa yìí fún, kí wọ́n mọ ibi tí máa yìí gbà wọlé gangan, kó mọ bó ṣe ń rìn ìrìn ẹ̀ ni bàbá Kọ́lá Olóòtú ṣe repeat, repeat, repeat pé ẹni wọ́n gbé wanted sórí orúkọ yín, ẹ̀ ń wọ plane, ẹ̀ ń ṣe báwo lẹ ṣe ń ṣe. Májàsọ́lá náà wá ní Bẹ̀nẹ̀ ni mò ń gbà. Ṣé kó lè lọ dẹ páńpẹ́ sí gbogbo ọ̀nà tó wọlé láti Benin Republic sí Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò déédéé gbọ́ o, ó ní ohun tí mo rí o. Ṣé kí wọ́n lè lọ dẹ trap sí entrance tó wọlé láti Benin sí Nàìjíríà ni bàbá Kọ́lá Olóòtú ṣe ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já máa gbọ́ nìṣó.
Fẹlọ́hún àtòrí ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mò ń bọ̀. Kìí ṣe ìlú yìí mò ń gbà wọlé o. Tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀. Ṣùgbọ́n láà pé mo ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n ṣe case mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ì ṣẹ̀, mi ì ṣe nǹkan kan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ọmọ wa ní Buhari ò lè mọ dánwó wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀kẹ́ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe case níbẹ̀ náà, ṣé kó ṣe case méjì ni?
Nígbà tẹ ní kò wọ́n tuntun mú nísìn, kí lòun fẹ́ mú fún?
Èmi tí mo ní bàbá Kọ́lá ò ṣiṣẹ́ fún Tinubu, Fúlàní ni bàbá yìí. Ẹ bá mi kígbe ajá Fúlàní lé bàbá Kọ́lá Olóòtú lórí. Ṣẹ́ ti rí ibi tá à ń lọ, ibẹ̀ la dé yẹn. Mi nídìí àti ṣe kíni àti play ẹ̀ mọ́, because àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ ṣí ojú òpó sílẹ̀ káwọn èèyàn pè wọlé. Mo fẹ́ ṣí ojú òpó sílẹ̀. Ah, màámi ló ń pè mí, ìyàbọ̀ wá bá màá wá dá yín lò, kí àwọn èèyàn kọ́ lè ṣe kíni, kọ́ lè pè wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́ kì í ṣe ọmọ àlè, gbogbo ẹ̀yin ẹni yẹni yẹ̀yẹ́, ṣó yẹ kí bàbá Kọ́lá Olóòtú, tí èjò wọn ò bá lọ́wọ́ nú, ṣó yẹ kó tọwọ́ bọ Sunday Igboho lẹ́nu dé level yẹn? Ṣó yẹ kí wọ́n ti ọwọ́ bọ̀ lẹ́nu dé level yẹn? Ìjọ kìíní àná, ẹ tọwọ́ bọ ọmọkùnrin lẹ́nu títí títí, ó jẹ́ kẹ́ mọ̀ wípé òun ò kí ń ṣe ọmọ òru là ń ṣèkà. Sunday Igboho jẹ́ kó yé gbogbo èèyàn wípé mi ò ń ṣe ọmọ òru là ń ṣèkà, kọ́ má fi òru wá sí ilé mi. Àfìgbà tó dẹ̀ lọ fún òru kógun jamai. Ẹ tún wá pè fún interview, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ máì lẹ́nu títí títí tí máì tún wá fi lanu sọ fún yín wípé, ah, bàbá Kọ́lá, ẹ ní jẹ́ tán, tó fi wá lanu sọ gbogbo movement ẹ̀, gbogbo àwọn alátìlẹyìn ẹ̀, tó fi wá sọ sórí ẹ̀rọ ayélujára, bí màá ṣe rìn tí màá fi wá sọ síta.
Náà ni ẹ̀yin náà ti gbọ́ tí mo mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Lady K tí ó sọ lórí interview, ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n ṣe fún olóyè Sunday Ìgbòho lórí ìṣẹ̀lẹ̀ Òkè Ọdẹ nípínlẹ̀ Kwara. Ẹ wá jẹ́ ká mú èrò àti ìwòye àwọn èèyàn, ẹ jẹ́ ká mú wá fún yín gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń sọ lórí eléyìí tí ó wà nílẹ̀ yìí, torí pé mo máa ń sọ lórí ìkànnì yìí pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀. Bẹ́ẹ̀mi ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí tiyín, bẹ́yìn náà ṣe lè rò ó, ó lè yàtọ̀ sí tẹlòmíì. Bọ́lọ́run ṣe dálé ayé nìyẹn. Èrò àti ìwòye tí Lady K ń ló sọ yẹn. Ẹ wá jẹ́ ká wo èrò àti ìwòye àwọn míì náà. Mr Bello Jimoh, àwọn ní a ti gbọ́ wípé àwọn ẹ̀yà kan fẹ́ kó Yorùbá lẹ́rú. Ó lágbára o. Ẹ̀yin tí Ọlọ́run bá fún lágbára, ẹ ran àwa ọmọ káàárọ̀ oòjíire lọ́wọ́ o, kó tó di wípé yóò pẹ́ jù. Ìwàlẹ́wà, àwọn ní kí ni ìtumọ̀ wanted tí wọ́n gbé lé olóyè Sunday Igbòho lórí gan-an? Tí ìjọba bá mọ̀ wípé kò sí ọwọ́ àwọn níbi ìjínigbé náà, kí wọ́n yọ orúkọ olóyè Sunday Igbòho kúrò ní wanted, kí wọ́n dẹ̀ ṣe àtìlẹ́yìn fún un láti lọ kojú àwọn ajínigbé náà. Sakaria Adua, àwọn ní ẹni tó bá kàn ló mọ̀. Ṣé kí Ìgbòho tún jáde tán lórí eléyìí kí wọ́n tún yí ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ ni? If you really want him, let Yorùbá come out for rally on his behalf to plead to government to lift the ban on him. Ali Bazit, wọ́n ní Nàìjíríà, kí Ọlọ́run ṣàánú wa ni o. Wọ́n mọ ọ̀daràn, ṣùgbọ́n wọ́n kàn fi àwọn ọ̀daràn sílẹ̀ ni kí wọ́n máa dàlú láàmú. Sheikh Lawal Bọ́lájí, àwọn ní olóyè Sunday Igbòho, ẹ lọ jókòó jẹ́jẹ́ yín, ọmọ aráyé ò ṣeé ṣe lóore, ibi ni wọ́n fi máa ń san padà fẹ́nìyàn, ẹ ṣọ́ra yín o. Michael Emmanuel, àwọn ní akínkanjú ọmọ Yorùbá àtàtà ní Sunday Igbòho, ṣùgbọ́n olóòótọ́ ọ̀tá ìjọba ni. Oyèdèjì Azeez, àwọn ní àwa bẹ ìjọba Nàìjíríà lápapọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n bá wa yọ wanted kúrò lórí orúkọ olóyè Sunday Igbòho, Òòṣà Owó Baba Dami, kí wọ́n dákun, kí wọ́n bá wa síjú àánú wò wọ́n. Ọdẹ́túnjì Túndé, àwọn ní bí ìjọba kò bá fi ọwọ́ sí ìwé, ẹ má sí ìwé, ẹ má lọ sí ibì kankan o, ẹ dákun o, nítorí ọjọ́ tí wọ́n mú yín ní Kútọ́nù, mo fẹ́ẹ́ dé hospital bọ̀ nítorí yín. Wọ́n ń bá olóyè Sunday Igbòho wípé kí wọ́n má gbìyànjú láti lọ sí ìpínlẹ̀ Kwara ní Òkè Ọdẹ, níbi táwọn Fúlàní tí wọ́n ti ń da ọmọ Yorùbá láàmú, tí wọ́n ti ń pa kúkúrú, tí wọ́n ti ń pa ọmọ Yorùbá. Ẹni náà ní ìjọba kò ní yọ orúkọ yín kúrò torí àwọn àti àwọn aráabí jọ ń ṣe papọ̀ ni. Abdulazeez Aliu, àwọn ní kí Ọlọ́run Ọba ṣe àánú fún wa lórí ọ̀rọ̀ Sunday Igbòho. Ṣèkó ní Ọ̀dẹ́wálé, wọ́n ní ó kàn fẹ́ẹ́ gé ẹ̀mí ara rẹ̀ kúrú lásán ni tí ó bá ń gbìyànjú láti lọ sí Òkè Ọdẹ nípínlẹ̀ Kwara. Ẹ tún gbọ́ èrò ẹlòmíín gẹ́gẹ́ bí èrò tiwọn nìyẹn. Ẹnìkan ní èmi náà ń bínú sí díẹ̀díẹ̀ nígbà tí mi ò gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Ó ní ẹ̀tọ́ kí wọ́n yọ orúkọ burúkú tí wọ́n fi de Sunday Igbòho kúrò mọ́lẹ̀ tí ìjọba bá fẹ́ ìfẹ́, tí ìjọba bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ibrahim Kọ́lápọ̀, àwọn ní Sunday Igboho fate is tied with Nnamdi Kanu. If Tinubu remove his name, he have to release Kanu too. My will will be difficult, my will will be difficult, my observation though. Tó ń sọ bẹ́ẹ̀ ni pé tí olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó bá gbìyànjú láti yọ wanted tí wọ́n fi de olóyè Sunday Igbòho láti mọ́ lẹ́tọ̀ọ́ láti máa lọ bó ṣe wù ú, pé dandan náà ni kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó yọ̀ǹda Nnamdi Kanu tóun náà ń jẹ́jọ́ lọ́wọ́, tó náà wà láhàámọ́. Ìdí nìyẹn tí ó fi nira fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti yọ̀ǹda Sunday Igbòho, láti yọ orúkọ, láti yọ wanted kúrò lórí orúkọ Sunday Igbòho. Ó deep o. Kí ni mo pè é? Ó deep. Ẹ jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín lórí eléyìí tá a gbé yẹ̀wò yìí. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you,